Olórí ẹbí, màmá Ìgè àti madam pẹ̀lú wọn náà ọ̀rẹ́ mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Gbogbo nǹkan tẹ́ everybody yín sọ látàárọ̀, ẹ ṣé, mo dúpẹ́. Àmọ́ òwe tí olórí ẹbí pa lẹ́ẹ̀kan, wọ́n ní oore báyìí lóore wọ́tọ̀. Ìgè tẹ́ ẹ rí yìí, ó ti ṣe mí lóore. Dandan ni kémi náà ṣe ẹ̀san oore.
Ah, ẹ ṣé, mo dúpẹ́ sáà, ẹ kú gbogbo gbà wá. Mo dúpẹ́ o, Ọlọ́run wà pẹ̀lú ẹ̀yin náà o. Ẹ ṣé gan, nínú mi dùn, ayọ̀ mi kún o. Ah, ọkọ mi, dúpẹ́ lọ́wọ́ kú o. Àbí ṣé ògbọ́n nǹkan tó náà fẹ́ ṣe fún wa ní oore ńlá ni? Dúpẹ́ lọ́wọ́ wọn jọ̀ọ́.
Èrò tèmi ó yàtọ̀ sí tiyín.
Ìgè, ọkọ mi olówó orí mi, àbí ṣé o gbọ́ nǹkan tí gbogbo ìjókòó yìí sọ ni? Báwo ló ṣe máa sọ pé irú ẹ̀ yàtọ̀? Ọ̀rọ̀ tó ń sọ, ọ̀rọ̀ tó ṣe kókó, tó ṣe pàtàkì ní nǹkan tí mo ti ń gbàdúrà fún láti ọjọ́ yìí lọ́nà fún bá mi mú ṣe báyìí. Wọ́n láwọn fẹ́ gbé ẹ lọ sí ìlú òyìnbó láti lọ ṣe ojú ẹ, kó o lè máa ríran, kó o rí gbogbo nǹkan tó rẹwà nínú ìlú, kó o rí wọ fún ara ẹ, kó o rí bó ṣe dá, pàápàá jùlọ èmi ìyá ẹ, kó o rí bí mo ṣe beautiful. Olórí ẹbí náà ló wà níbí, kó o rí wọn bó ṣe fine, gbogbo nǹkan tó ní pátápátá, òbí kó o lè fojú ara ẹ rí pé Ọlọ́run.